Adébíàtúndé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Bàǹtẹ́ agbọ́ndọ̀ pupa wẹ̀wẹ̀, bàǹtẹ́ agbọ́ndọ̀ funfun ṣòṣò. Adífá fún Dékọlú àrìrà, eléyìí tí ń ṣọmọ lóye gbẹ̀du. Ìgbà tí ire gbogbo yóò máa ṣí mọ́ lọ́wọ́. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe. Ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbérù, ó tẹ̀rù, ó yin àwàwó Ifá. Ifá Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ kí ni yóò pèrè tèmi wá fún mi? Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi pòpò. Ilékún kẹ́kẹ́, ilékún kẹ́kẹ́ lewúrẹ́ ń dún. Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi pòpò. Orí ewúrẹ́ lewúrẹ́ fi ń lalé. Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi pòpò. Ewúrẹ́ ló ní kẹ́ wá fìrè gbogbo bá mi rẹ́. Pòpò. Ifá ni yóò pèrè tèmi wá fún mi pòpò. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò pèrè wa wá fún wa o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would call forth blessings, would call forth goodness, will call forth promotion, success, wealth, abundance in all ramifications into our lives and those of our children. We experience wealth, we experience prosperity, we experience good health, we experience increase in all spheres and areas of our lives. Àtèmi àtẹ̀yin, Ifá yóò pèrè gbogbo wa fún wa o. Ire ìdùnnú, ire ọlà, ire ọmọ, ire ajé, ire ọkọ, ire aya. Ifá yóò pèrè gbogbo wa fún wa. Ire ìtẹ̀síwájú ní gbogbo ọ̀nà. Ifá ni yóò pè fún wa o. Tẹbítẹbí, tìrantìran. Bí a tún ṣe bẹ̀rẹ̀ oṣù tuntun, ire ọ̀tun, ayọ̀ ọ̀tun, òun lá máa rí o. Tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, àtọ́, àsúre wòrìwò fún. Ire o!
Adébíàtúndé,